From Accra to the world, ó milẹ̀ títí.
QH, QH, QH Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio, ibẹ̀ náà ni à ń gbọ́. Òǹkálùkù náà dẹ̀ ti sọ fún wa pé bẹ́ẹ̀ náà làwọn máa gbọ́. Ǹjẹ́ ká tó máa kí káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì ní orí ètò wa, àti mi àti àyè gbẹ̀ngbẹ̀, àkìyìn pé ẹ káàbọ̀. Ẹ má gbàgbé ọ̀rọ̀ kan tí a sọ fún yín lórí ètò lẹ́ẹ̀kan pé Instagram page wa, ẹ máa follow wa ń bẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi wà tó jẹ́ pé a máa ń drop àwọn short short video. Ṣe ra àwọn short video yẹn, a kì í drop ẹ̀ sórí YouTube ń bíbáyìí, ṣùgbọ́n láti lè máa tẹ̀lé wa kẹ́ẹ̀dẹ̀ máa rí àwọn nǹkan míì la fi ń sọ fún gbogbo ẹ̀yin fans wa pé lórí Instagram, Quadri Hamzat, òun náà ní kẹ́ search fún. Ẹ̀ẹ́dẹ̀ ti rí picture pé background rédíò yìí, òun náà ni ó wà níbi fọ́tò yẹn. Lórí Instagram, Quadri Hamzat, ẹ máa follow wa, ó wà very important torí àwọn program míì tá a máa ń drop síbẹ̀ tó jẹ́ pé kò kí wá sórí Facebook ń bíbá àti lórí YouTube wa. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ kí a tó fi orí ọ̀fẹ́ àtàsìkò ìrántí ìyá ẹgbẹ́ wa nínú àdúrà, kí Olúwa ọlọ́jọ́ èní kó bá wa tù wọ́n lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Olúwa ọlọ́jọ́ èní kó bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn, torí pé àsìkò tí lọ́lí màmá wà báyìí, àsìkò tí ọkàn èèyàn máa ń bàjẹ́ ni.
Ó ti jókòó àgbà ni.
Ẹ̀kú àgbà ni. A dúpẹ́ pé màmá wọn lo ìgbésí ayé dáadáa nígbà ayé wọn.
Bẹ́ẹ̀ni, ká ní Nàìjíríà Ká ní Nàìjíríà ní Òkú àmàlà ni.
Màálù ó ti lọ rẹpẹtẹ. Ah, kápẹ́ Nàìjíríà ni, màálù ó ti lọ rẹpẹtẹ.
Àwọn onílò ti mọ̀ lùlù.
Ah. So akí matron wa, akí ẹgbẹ́ wa pé ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú àtẹ̀mọ́ra, torí àtẹ̀mọ́ra ni.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ a dúpẹ́ pé màmá dàgbà, ṣùgbọ́n kódà bí wọ́n tó lo 200 years, àtún ní fẹ́ kán lọ.
Àwa ọmọ ọmọ olóko, a máa sọ òkú tiwa lọ́tọ̀.
Ẹ sáfẹ́ mọ, ẹ mọ fẹ́ gbọ́ ìtàn.
Àwọn ọmọ máa ṣe méjì, a máa sọ tiwa lọ́tọ̀.
Ẹ mọ fẹ́ gbọ́ tàn.
Ìtàn pé
Ẹ má jẹ́ n sọ̀rọ̀.
Mo ní àwa ọmọ ọmọ.
Ẹ sá má jẹ́ n sọ̀rọ̀.
Lọ́rí màmá mọ́mi.
Ṣe rí lọ́lí màmá Mọ́ọ̀dù wọn ò wá òkè sí.
lọ́mọ olóko. Àwa lọmọ ọmọ.
Èyí sì fẹ́ kẹ́ ẹ jẹ́ n sọ̀rọ̀, tèmi ẹ kàn jẹ́ n tó sọ̀rọ̀ ni.
Àwa lọmọ ọmọ. Àwa Àwọn ò ṣe mítìn, àwọn ò máa sọ, àwọn ọmọ ọmọ sí lace la fẹ́ mú.
Ọmọ ọmọ olóòkú. Léèsì ẹ fẹ́ ẹ láìkì gíní.
No, dry lace la fẹ́ mú.
Dry lace ni. Ah, tó ajẹ́pọ̀ lọ́wọ́ fún ṣe ẹ̀yin ọmọ olóòkú. Tó ajẹ́ pé lẹ́ẹ̀kan sí lórúkọ gbogbo QH Radio family, à ń kí ìyá ẹgbẹ́ wa pé wọ́n kú àtẹ̀mọ́ra tí màmá wọn tí wọ́n ṣe ìdólóògbé.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ̀mí tí yín ó gùn o.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún òun lẹ́dẹ̀ lò láyé.
Àmín Ọlọ́run.
Nínú àlàáfíà lẹ́ẹ̀tì lò. Ẹ jẹ́ ká wò ná bóyá mẹ́sẹ̀gì tí màmá fi síbí bóyá ó ní ṣe pẹ̀lú ti.
Ah, ìyá rere.
Ok.
Ìyá aláàánú.
Grandma àfi ló ń kí wọn.
Oh my God. Àrẹ̀mọ́lẹ́kún of QH Radio.
Àfikọ́ lọ́n rí àwọn náà lẹ́kún báyìí.
So sorry for your loss o. Ọlọ́run àdìyìn mú o.
Àmín.
Oh, ọmọ rere gbẹ̀yìn gbogbo wa o.
Àmín. Àmín.
This is a song for you. Kẹ́ ẹ máa rántí ọ̀rọ̀ Ọlọ́run àti orin tó sọ pé a ó pàdé lẹ́sẹ̀ Jésù.
Àwọn náà fẹ́ kọrin fún wa. Irú èwo lẹ́kọ̀ọ́ yín tó lẹ́ẹ̀kan?
Níbi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ Jésù ni yóò ṣe alága
mọ́ra wa.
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 Ah, Jésù yóò ṣe MC.
Pẹ̀lẹ́.
Alága.
Ọmọ Ọlọ́run, ọmọ Jésù.
Àjà Jésù lẹ́ni lọ́rùn o. The Lord is with you like a mighty terrible one. Sí gbogbo ilé o, gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa o.
Àmín, àmín.
Grandma.
Àmín. So message tí grandma fi tí wọ́n fi ránṣẹ́ òun nìyẹn. Mo dẹ̀ rí message ọ̀túnba náà gbà, Ọ̀túnba Abdullahi.
Tí aṣọ àwọn ọmọ mọ́ ti jáde, máa fi síta.
Ẹ wọ, ẹ má fi tí o ṣe disturb mi jàre. Ah, Ẹ̀yin dákẹ́, kápẹ́ kẹ́ ẹ dákẹ́ lálàáfíà ò fi wà.
Kí n dákẹ́. Alájì, tí aṣọ àwọn ọmọ ọmọ ti torí àwọn ọmọ wọn máa sọ tí wọn lọ́tọ̀, àwọn ọmọ ọmọ.
Ẹ wù mí.
Aṣọ bá ti jáde, Ẹ tó bá nífẹ̀ẹ́ sí láti máa aṣọ àwọn ọmọ ọmọ ẹ á fẹ́ síta.
Gbẹgbẹgbẹ mo gbẹgbẹ sí ní. Ìsìn ní múdù tí èèyàn fi lè máa yọ lẹ́nu jàre. Ah, ìwà wa ní aṣọ àwọn ọmọ ọmọ kan. Ọ̀túnba Abdullahi náà fi message ránṣẹ́, wọ́n ní àwọn kí jíjà lọ́lé màmá pé Ọlọ́run á máa dúró tì wọ́n. Wọ́n ní a kú ara fẹ́ra kù, a kú ọ̀rọ̀ ti màmá. Message náà wá láti ọ̀dọ̀ Ọ̀túnba Abdullahi of QH Radio.
Yányán.
Two ni. So ìyẹn dàbí message tiwọn náà. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi ètò yín létí. Lẹ́ẹ̀kan sí akíyà ẹgbẹ́ wa, akí Ginger, akí Precious, akí Arẹmọlẹ́kùn of QH Radio. Ọlọ́run àwa wọlá bẹ́ẹ̀ pẹ́ẹ́n rẹ̀ àwọn èèyàn lẹ́kún, àwa rẹ̀ ẹ̀yìn náà lẹ́kún.
A tún wọn nínú.
A bá wa fọwọ́ tọ́ yín lọ́kàn, torí kí ìyá èèyàn kó lé 200, orin a ò fẹ́ kó o lọ yẹn náà lè yá padà tó máa kọ.
A ò fẹ́ o.
Kò sígbà téèyàn máa sọ pé Kò sígbà kan táwa máa sọ pé a fẹ́ kó o máa lọ lẹ́yìn tó bá àgàgà àmọ́mọ́ grandma, mọ̀mọ́ tó bí lọ́lí màmá, ìgbésí ayé tó dáa ni ẹ lò.
A ò fẹ́ kó o lọ.
A sì dúpẹ́ pé ibi tí ẹ kọjú sí náà pẹ̀lú ògo Ọlọ́run dáradára ni. Ayé gbẹ̀ngbẹ́ kí àwọn ará ilé kán lè mọ̀ pé Àti dé ẹ ní message lọ́dọ̀ mi.
Ẹ ṣáà message tèmi. Message aṣọ àwọn ọmọ yẹn kàn síta.
Ah, ibi ẹ̀ mọ̀ pé àwọn nǹkan tí ibi rọ́bì rọ́ ni ibi ìfẹ́ débi àwọn nǹkan yìí.
Mo ti gbọ́.
Kó ní rọ́mọ̀ wá di púpọ̀.
Mo ti gbọ́.
Ah, rọ́rọ́ di.
Tá a ti ṣe meeting, á gbé price lé aṣọ wa.
Ah, yóò tó wọ́n.
Ẹ pé ẹni ńlá ní ṣe wọn náà.
Ní í ṣe ńlá, ó ti yé mi. Ìyá ni èrì wà o.
Ẹni tí bàbá wa lọ síbẹ̀ kó tètè búùkù sílẹ̀ o.
Síbẹ̀. Ṣé
Ìgbẹ́lẹ̀ àwọn bí wọ́n parọ́ bí wọ́n parọ́.
Ah, ẹ ń parọ́ ní àkótí ẹ̀ nídìí ká dúró dìgbà yẹn láwọn ọ̀rọ̀ fún ẹ wò irú ọ̀rọ̀ fún.
Alájẹ ẹ jẹ́ kí àwọn ará lé.
Ah, torí ẹ kẹfẹ́ máa tó tú tí ọ̀yẹ́ká máa tú ni.
A kí gbogbo lé pé látàpá bí akẹ́kọ̀ọ́ kálẹ̀ àkó òjò winiwini látàpọ̀ ọ̀dọ̀ tí wàá ń bí àwọn òṣèré lọ́dọ̀ tí ń lọ. A kí wa o ìpè àkóṣe látàárọ̀ títí di àkókò yìí níbikíbi tí ẹ bá wà. A kí wa lẹ́ẹ̀kan sí pé a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs ti apá kejì tòní. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí wọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀ ayé gbẹ̀ngbẹ̀ àwọn àwa ọmọ ọmọ olóòkú.
Ah, Ayọ̀. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, wọ́n ti wọlé sórí ìlà. Bàbá àdínní wa wá sọ pé kí n bá wọn kí lọ lé màmá o.
Láti wọ́n náà ti ń kí wọn.
Kẹ́ ẹ tó lè sọ pé àdúgbò yín ni.
Rárá, tí bá ṣàgbọ́ máa sọ fún bí kì í ṣàdúgbò mi, Aláàjì.
Ẹ wò, èyí lè ṣe wáyé lè ṣe rè lè rojọ́.
Ẹ Aláàjì.
Ẹ jẹ́ àfi bí ẹ ti ń sọ̀rọ̀ lé.
ẹ Jíṣẹ́ wọn gbà.
Torí aṣọ báyìí róòfù ọ̀tẹ̀lé ni.
Ìjọ tẹ bá tó wá rí mi pẹ̀lú wọn, ẹ mọ́ ni mo ṣe gbéraga o.
Ah, irọ́ mi lè sọ bẹ́ẹ̀. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa ní QH Radio.
Adio.
Ah, wọ́n ní abá wọn kí ló lè màmá o. Wọ́n ní ẹ kó àtẹ̀mọ́ra o.
Bẹ́ẹ̀ni.
Ah, ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá.
Ẹ bá mi kí lọ́lí màmá o, Alhaji Hasan. Ọlọ́run àforíjì màmá o.
Àmín.
Ọlọ́run amúyẹ̀pẹ̀ burúkú kó lójú wọn o. Ọdún á jìnnà síra o. Wọn kó àfaratẹ o. Ẹ bá mi kí wọn dáadáa o.
Bàbá àdínní wa,
Bẹ́ẹ̀ni.
wọ́n àtún fi ṣe message nìkan, wọ́n tún fi ohùn ránṣẹ́.
Aláàjì.
Ọ̀pẹ̀lẹ̀ kìsì.
Mo fẹ́ fi kankan kún èyí tí mo tá a fi kún ní first program.
Ah ooo.
Mo fẹ́ kún second program.
Ó yẹ fi kún.
Yóò ṣàǹfààní fẹ́mi àti
Ọ̀dà àwọn aráalé ńkọ́?
Ẹ yóò ṣàǹfààní fún àwọn aráalé náà ní mo ṣe fẹ́ fi kún pé àwọn tó bá ti ń kí lọ́lí máa ma o tán jẹ́ ọmọ olóòkun, ẹ mọ kí àwọn ọmọ ọmọ náà, torí gbogbo àtẹ̀jẹ́ tẹ̀ ń kà.
Tàwọn ọmọ mo sí mẹ́.
Ẹ ká tàwọn ọmọ ọmọ, ẹ bá wa kí tá a ti ń kí àlọ́lí máa ma o, ìyá wa o, ẹ kó àtẹ̀mọ́ra o, ká máa kí àwọn ọmọ ọmọ náà, torí àwọn àbejì kó wà dáa pé ẹ̀kan yọ wá sẹ́yìn pé ẹ kí àwọn ọmọ ọmọ ẹ ní mo Mo fẹ́ òdù hàn ṣe pé ṣe pé ó ti ń ṣàǹfààní fẹ́mi àti yín báyìí.
Kò ṣàǹfààní fẹ́mi o.
Ah, ọ̀dà ọ ṣàǹfààní fáwa àwọn ọmọ ọmọ ẹ ṣeun.
Níjò wa lẹ fi rọ ilé báyìí.
Alhaji, mo ti kí àwọn àlè tán.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká sáré gbọ́ polówó ṣó wa. Ṣé rí tá a bá ti polówó ṣó wa àti ìpolówó ẹyọ kan tí iléeṣẹ́ OEA tán, then a wà tẹ̀wájú lórí ìlà. Ẹ mọ̀dà yí bòbò lóhùn, ẹ mọ̀ dáhùn.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe OEA. Ọ̀gá ni wọ́n o, gẹ́gẹ́ bá a ṣe ń tẹnumọ́ nípa gbogbo àwọn product wọn, ó ṣiṣẹ́ gan-an.
Gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ wọn, ẹ̀yin ṣáà máa rà á kí ẹ sì máa gbé lura. Ẹ̀yin náà máa rí wípé gbogbo àìsàn tàbí àrùn tẹ́ bá ń lò fún, ojú ẹsẹ̀ òun ló máa kúrò ń bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Tó etí a gbé wá sórí ètò Ayé Gbẹ̀ngbẹ̀, ó dá lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, àwọn ọlọ́pàá àti ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní àtọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Ìgbòho. Kò tó ń ṣe tògbómọ̀ṣọ́ yẹn o, àwọn tí wọ́n jí gbé ní Ìgbòho. Ìròyìn kan jáde níjó ní tó dẹ̀ jẹ́ pé nǹkan tó dùn mọ́ni nínú òun ni bí ó ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tó yá ni wọ́n tọ̀nà ọ̀rọ̀ náà, ni wọ́n tún tọ̀nà ẹ̀ síbòmíì. Kí n tó lọ sórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, mo ní ọ̀rọ̀ olóyè Sunday Igboho, àwọn ọlọ́pàá àti ọba ìlú Ìgbòho gangan. Àwọn ọlọ́pàá rán wa sí yín o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ ló ń káàkiri pé nípa àwọn ọkùnrin, ipe àwọn ajínigbé, wọn lọ́kùnrin ọkùnrin nìkan náà máa ń jí gbé, ṣùgbọ́n irọ́, àwọn wọn ní rárá, kì í ṣe ọkùnrin nìkan, àtọkùnrin àtobìnrin ni. Kódà tẹ bá wọn tán jí gbé l'Ógbómọ̀ṣọ́, àwọn ọmọ kéékèèké yẹn, àtọmọkùnrin àtọmọbìnrin, gbogbo ibi tó bá dẹ̀ ń lọ, wọn kì í ya ọkùnrin sọ́tọ̀ pọkùnrin kan àbúbìnrin kan. Iléeṣẹ́ ọlọ́pàá tó wáá fi kún wọn ní iléeṣẹ́ ọlọ́pàá yóò gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ Ògbómọ̀ṣọ́ tó wà lákàtà ajínigbé sílẹ̀ láìpẹ́ láìpẹ́ yìí náà ni. Ayé gbẹ̀ngbẹ̀, láìpẹ́ yìí náà láṣà máa gbọ́. Ìyẹn jẹ́ bí ẹyọ kan kẹ́ ẹ lè bá kó papọ̀. Èyí tó sì kejì ń bẹ̀ òun ni pé wọ́n ní àwọn oníròyìn wọ́n lọ sí ọ̀dọ̀ ìkan lára àwọn ọba ìlú Ìgbòho láti lọ bá ọba ti ìlú Ìgbòho sọ̀rọ̀, èyàn ọ̀nà oníbodè ti ìlú Ìgbòho, Ọba Abdulrasheed Adétóyèṣe Jayé Ọlákẹta, lórí àbẹ̀wò tí Sunday Ìgbòho ṣe wá sí ìlú náà, ìdí tí ó fi ṣe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní àti ọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n jí gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ rèé nípa ohun tí ó wáyé lásìkò àbẹ̀wò Sunday Ìgbòho. Ká tó sọ ẹ̀kúnrẹ́rẹ́ tí wọ́n gbé jáde yẹn, ẹ má gbàgbé pé fídíò kan go viral níbi tí Sunday Ìgbòho ti lọ sí Ìgbòho tó dẹ̀ wọnú gbó lọ káàkiri káàkiri. Ó sọ débi pé olóyè Sunday Ìgbòho bá àwọn Fúlàní kan sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ náà fún wọn ní wákàtí 2 pé àwọn tí wọ́n jí gbé fún wọn ní 2 hours lọ́dẹ̀ jí wọn gbé sílẹ̀ pé kán dá wọn padà. Lẹ́yìn 2 hours la rí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń jubilate, táwọn ìyá kan dẹ̀ kóra wọn jọ tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho pé wọ́n ṣeun o. Tó olóyè Sunday Igboho náà dẹ̀ nìkan máa wọlé kan pé Ọlọ́run nìkan kí. After 2 hours náà sọ pé olóyè Sunday Igboho ti gba àwọn tí wọ́n jí gbé yẹn sílẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ṣe pé 2 hours làwọn fún wọn. 2 hours yẹn dẹ̀ pé wọ́n dẹ̀ rí pé gbogbo àwọn yẹn ti ń jó pé wọ́n ti dá àwọn tí wọ́n jí gbé padà. Inú tèmi náà dùn gbà tí mo gbọ́. Mo ní yes, akẹ́kọ̀ọ́ ọmọ ọkọ Yorùbá òun lolóyè Sunday Igboho. Àṣé bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ọ̀rọ̀ wa tán síbẹ̀. Kò pẹ́ sígbà yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ kà bó ṣe wà. Wọ́n ní ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ni ìròyìn nípa ajínigbé àti ìpànìyàn eléyìí tó ń wáyé lókè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló di ohun tó lu sí gbogbo ayé. Èyí kò ṣẹ̀yìn fídíò kan tó gba orí ayélujára níbi tí Sunday Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ti ń bá olórí àwọn Fúlàní sọ̀rọ̀ ní ààfin ọba ìlú Ìgbòho, tí ó sì ń fi ìtara hàn lórí bí ètò ààbò bó ṣe mẹ́hẹ̀ ní ìlú náà. Ìgbòho fẹ̀sùn kàn án pé àwọn Fúlàní ni àwọn afurasí tó ń jí àwọn èèyàn gbé, àwọn tó ń jí àwọn èèyàn gbé ní agbègbè náà, àti pé òun kò ní káwọ́ gbéra lórí ọ̀rọ̀ ìlú bàbá òun, kí òun máa wò àwọn ajínigbé náà láti máa dà nǹkan rú ní inú ìlú bàbá tó bí òun lọ́mọ. Ìgbòho fẹ̀sùn kàn wọ́n pé àwọn ajínigbé kan wọ́n gbé àwọn ajínigbé tó gbé aláboyún àtàwọn ọmọ rẹ̀. Wọ́n ní wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ láti tú àwọn èèyàn náà sílẹ̀, àmọ́ níṣe ni wọ́n pa ẹni tó gbé owó lọ fún wọn láì tú àwọn tí wọ́n gbé wá náà sílẹ̀. 300 mílíọ̀nù náírà ni àwọn ajínigbé náà kọ́kọ́ béèrè fún láti gba ìtúsílẹ̀ àwọn èèyàn náà kí wọ́n tó tó dínkù sí 150 mílíọ̀nù náírà. A kò tí ì rí àwọn tí wọ́n jí gbé o, a kò tí ì rí àwọn Tí wọ́n jí gbé tí à ń wá. Àwọn ajínigbé ni wọ́n ní àwọn máa gba 150 mílíọ̀nù náírà. Ìròyìn náà padà sọ̀rọ̀ pé onírúurú awuyewuye ló ti wáyé lórí fídíò náà, tí àwọn iléeṣẹ́ ìròyìn kan sì ń gbé kiri pé àwọn èèyàn náà ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tí Sunday Igboho dúnkokò mọ́ àwọn Fúlàní wípé òun fún wọn ní wákàtí 2 ní ibẹ̀. Àmọ́ kò pẹ́ sígbà yẹn ni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Orílópé àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sáré jáde lórí ọ̀rọ̀ náà, nígbà tí àwọn oníròyìn tí wọ́n lọ kàn sí ọ̀kan lára àwọn ọba ìlú Ìgbòho, ọ̀nà oníbodè Ìgbòho gangan, Ọba Abdulrasheed Adétóyè Ṣèjayéọlá ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ló fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tí ó wà ní àhámọ́ àwọn ajínigbé náà, wọ́n tí ì gba ìtúsílẹ̀ o. Ọba àlàyé náà ní 150 mílíọ̀nù náírà tí wọ́n ń béèrè fún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, òun náà ni àwọn sì ń wá kiri, àwọn kò sì tí ì rí yanjú títí di àsìkò yìí. A ò tí ì rí àwọn tí wọ́n jí gbé tí à ń wá, wọ́n sì dúró lórí pé àwọn máa gba 150 mílíọ̀nù náírà náà. Sunday Igboho ó ti wọ inú igbó bíi ẹ̀ẹ̀mẹrin lẹ́nu ìgbà tó dé pẹ̀lú àwọn èèyàn rẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì rí àwọn èèyàn tí wọ́n wá lọ síbẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, fídíò náà jáde níbi táwọn yẹn ti ń dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho pé ṣé wàá dúpẹ́ wá Igboho ṣá, Ọlọ́run ṣe ó fún ọ ní 2 hours. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò gangan ti ń jáde tí wọ́n gbọ́ Yorùbá. Wọ́n ní ẹ dákun, ìgbà tí Igboho fáwọn kan ní 2 hours tí wọ́n dẹ̀ ti tú wọn sílẹ̀, wọ́n ní ẹ dákun, ẹ bá wa bẹ olóyè Sunday Igboho kán bá wa tún threaten àwọn tó jí àwọn tí Ògbómọ̀ṣọ́ gbé, because n tó kálukú ti gbọ́ngbà yẹn ni pé lẹ́yìn 2 hours yẹn, wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho pé wọ́n ṣeun o tí wọ́n ti bá wọn gba àwọn èèyàn wọn sílẹ̀, pé wọ́n ṣeun, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ó tún wá jẹ́ tó da omi tútù sí ni lọ́kàn pé àwọn èèyàn ti dúpẹ́ lọ́wọ́ Ìgbòho tán dẹ̀ ti sọ pé ẹ ṣeun tí Ìgbòho rẹ̀ ní ẹ mọ̀ wọrí, ẹ fọkànbalẹ̀, ìyẹn ti dùn àfìsẹ́yìn nìyẹn pé wọ́n ti yanjú ẹ̀. Àfi bí chairman local government jẹ́ wọ́n kọ́kọ́ jáde, ibi ò tí ẹ̀ believe ọ̀rọ̀ ẹ̀. Kò pẹ́ sígbà yẹn, ọ̀gá ọlọ́pàá náà, òun náà tún jáde, òun náà tún ní wọn ti gba àwọn èèyàn sílẹ̀ o, pé wọ́n sì wà nù igbó. Wọ́n ní lóòótọ́ ló lóye Sunday Igboho wọnú igbó, ṣùgbọ́n wọn rí eégún tó ń jáde kẹ́ wọn. Lẹ́yìn ìgbà náà ni àwọn oníròyìn wa lọ sọ́dọ̀ ọba gangan pé kọ́mọ́ dàbí pé ọ̀rọ̀ àhesọ lórí íńtánẹ́ẹ̀tì. Òun ni wọ́n wá lọ fi ọ̀rọ̀ wá ọba lẹ́nu wò. Ìgbà tí wọ́n dọ́dọ̀ ọba, wọ́n ní ọba náà dẹ́ confirm ẹ̀ pé lóòótọ́ olóyè Sunday Igboho ti wọ inú igbó yẹn bí ẹ̀mẹrin. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti rí àwọn èèyàn yẹn gbà sílẹ̀. Wọ́n ní débi pé 150 million ni wọ́n ń béèrè fún. Wọ́n lówó yẹn làwọn ń wá káàkiri. Ah, nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n wá owó tó fẹ́ fáwọn tó jiyàn gbé. Ah, gómìnà sì ń bẹ ń bẹ, president ń bẹ nílùú yẹn. Ah, kò ṣáàjì gẹ́gẹ́ bí n ta bá bọ̀. Lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn wá pè wá sákìyèsí. Wọ́n ní bò ní ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams máa ń sọ, wọ́n ní báwo ló ṣe rí báyìí. Wọ́n ní ṣe rántí pé tí ààrẹ bá ń sọ̀rọ̀, wọ́n ní nǹkan tá ààrẹ Gani Adams máa ń sọ ni wípé tí wọ́n bá fún èèyàn láàyè láti lọ tú àwọn èèyàn sílẹ̀, pé tó bá lọ, wípé ààrẹ ti máa ń sọ pé onítọ̀hún máa jẹ̀bi ni, wípé tó ń tọ̀hún ò bá ṣọ́ra, wọ́n máa bà lórúkọ jẹ́. Ìròyìn yẹn jáde látàrí pé ẹni yẹn ń sọ̀rọ̀ bó ṣáà rí pé wọ́n ti bà Sunday Igboho lórúkọ jẹ́ lẹ́yìn tó lọ tú àwọn èèyàn sílẹ̀. Bọ̀ mo rò pé tó sọ̀rọ̀ yẹn náà ò mọ̀ pé bóyá wọ́n ti gba ìtúsílẹ̀, ṣùgbọ́n wọ́n ti celebrate olóyè Sunday Igboho níbẹ̀ yẹn pé ó kú iṣẹ́, àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ti bá wọn tú wọn sílẹ̀. Obìnrin kan náà dẹ́wà tá a rí tálóbìnrin yẹn rè, wọ́n ti gbà sílẹ̀ àtàwọn èèyàn rẹ̀ láàrin 2 hours. Ó tún wá jẹ́ nǹkan tó rú ni lójú bá a tó ṣe gbọ́ pé kò tó rí bẹ́ẹ̀ mọ́ tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ̀ o.
Ẹ ṣeun, Aláàjì. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni nípa lórí ọ̀rọ̀ social media lórílẹ̀‐èdè Nàìjíríà. Màdé kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn pastors àtàwọn àáfàá. Ṣe rí àwọn òjíṣẹ́ Ọlọ́run gan lásán, Aláàjì, wọ́n ti fi social media, wọ́n ti fi mislead àwọn èèyàn, wọ́n ti fi ṣe àwọn èèyàn lọ́nà lọ́pọ̀lọpọ̀ ọ̀nà látàrí social media. Social media, àìmọye Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé social media ó ti sọ wọ́n nù látàrí pé wọ́n ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ pásítọ̀ àti àwọn àáfàá. Bẹ́ẹ̀ náà ni ohun tí ètò tá a gbé wá yìí. Àwọn èèyàn àwọn ẹ̀ lórí pé social media kò ṣe social media, a ti sọ social media di nǹkan mi lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé tí eku bá bímọ gan, wọ́n máa gbé sórí social media, níbi tí social media ya yẹ̀yẹ́ dé lórílẹ̀‐èdè
Ó ti ya yẹ̀yẹ́ dé.
Kò sí discipline lórí social media lórílẹ̀‐èdè Nàìjíríà, Aláàjì, tó yẹ kó kálukú ló lè jáde, ló lè sọ̀rọ̀ síjọba lórí social media lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun kálukú ló lè jáde kó bẹ̀rù àtẹ́lù ìjọba kan sọ kan ṣe pé àwọn ọ̀rọ̀ tí yóò tọ́, tó yẹ pé at the end of the day, tẹ́ni yẹn ń sọ ẹ̀ ní rí message kankan dìmú bẹ́ẹ̀. Ohun tá a sọ social media di lórílẹ̀‐èdè Nàìjíríà nìyí. Ká ní pé social media wa, ká ní pé ó ní discipline ní abúfin wà, Aláàjì, irú ohun tó ṣẹlẹ̀ lánàá àtìjẹta nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho wípé wọ́n fáwọn ajínigbé ní 2 hours.
Wọ́n dẹ̀ ti tú wọn sílẹ̀.
Wọ́n dẹ̀ ti tú wọn sílẹ̀. Adẹ wọ́n dẹ̀ ń ṣó fídíò tí àwọn yẹn ń jubilate, wọ́n ṣó fídíò obìnrin tí wọ́n gbà sílẹ̀.
Rẹpẹtẹ.
At the end of the day, Alhaji, chairman local government, wọ́n dìbọn ọkùnrin yẹn pé kò rí bẹ́ẹ̀.
Ọlọ́pàá náà wọ́n dìbọn kẹ̀.
Wọ́n dìbọn ọkùnrin yẹn pé kò rí bẹ́ẹ̀. Ọba ìlú yẹn, wọ́n dìbọn ọkùnrin yẹn pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lóòótọ́ ni o, olóyè Sunday Igboho, wọ́n wọnú igbó.
Bẹ́ẹ̀, kódà wọ́n lẹ́ẹ̀mẹrin.
Wọ́n àti rescue àwọn ènìyàn.
Wọ́n wọnú gbó yẹn.
Níbo ni fídíò tí wọ́n á jáde pé wọ́n ń celebrate, wọ́n ń jubilate?
Òun là ṣì lo social media tẹ̀ ń sọ yẹn.
Òun là ṣe lo social, àwọn yẹn ń ṣe social media lò, Aláàjì. Irú ẹ̀ ní gbogbo wa last week náà, aráwọ̀ tó ń post àwọn ọmọ tó jí l'Ógbómọ̀ṣọ́ àti àwọn principal kí wọ́n ti Wọ́n ti fi wọ́n sílẹ̀.
Pé wọ́n ti fi wọ́n sílẹ̀.
Bá a ṣe ń ṣe social media lónìí, látàrí pé kò sí ọwọ́ agbára, kò sófin lórí bá a ṣe ń lo social media, olóde jẹ́ pé ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lọ́nà, olóde pé ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lọ́nà.
Ẹlẹ.
Torí nínú àlàyé tẹ́ ẹ ṣe, mo fẹ́ gbọ́ pé ẹ sọ wípé olóyè Sunday Igboho jáde, wọ́n sọ wípé àwọn ti tú àwọn ènìyàn, àwọn ti gbà wọ́n sílẹ̀, ṣùgbọ́n mi ò rí gbọ́ nínú ọ̀rọ̀ tẹ́
Ẹ bẹ́ẹ̀ ni, tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé ìgbà tó lóyè Sunday Igboho lọ fún wọn ní wọ́ọ̀nì, òun ni gbogbo èèyàn rí àbọ̀dé wọ́ọ̀nì yẹn, wọ́n lọ sáwọn inú igbó.
Èyí tí mò ń sọ Èyí tí mo sọ, ọ̀rọ̀ mi ò tí ì yé pé kólóyè Sunday Igboho kan jáde ní fídíò pé a ti tú wọn sílẹ̀ o.
2 hours ni wọ́n dẹ̀ láwọn fún wọn. Àwọn ò sọ.
Ẹ ti rí.
Ṣùgbọ́n ibi táwọn yẹn ti ń kí wọn pé ẹ ṣe àdúpẹ́ o, káàbọ̀ o, Ọlọ́run dúpẹ́ pẹ̀lẹ́, bó ní bó gbogbo inú igbó yẹn ṣe rí, obìnrin kan bẹ tí wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àṣìlò social media náà ni wọ́n ti fi ṣí ọ̀pọ̀lọpọ̀ lọ́nà. A ti fi social media ṣí ọ̀pọ̀lọpọ̀ lọ́nà. Ẹ̀yìn tí o mọ̀ social media ló òun náà jáde, awi tiẹ̀, á post eléyìí, á ṣe eléyìí lórí social media. Bí o ta wá ń bá bọ̀ yà láàjì, ohun tó dẹ̀ ra ṣẹlẹ̀ lánàá ti jẹta yìí nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho, nípa àwọn tí wọ́n jí nínú igbó Ìgbòho, Aláàjì, ní tó lè borúkọ Sunday Igboho jẹ́ ni, ní tó lè ba orúkọ olóyè Sunday Igboho jẹ́ ni. Torí tábà gbàgbé, àwọn ọ̀rọ̀ kan náà jáde tó sọ pé àwọn Fúlàní wọ́n sọ fún ìjọba pé kán wọ́ọ̀nù olóyè Sunday Igboho.
Ah, torí ìyẹn náà ti wá ń ta, kódà gbogbo ìròyìn ló ti gbé.
Ìyẹn náà ti wá ń ta, Aláàjì. Ìyẹn bẹ́ẹ̀, Aláàjì, lóòótọ́ àti lódodo, olóyè Sunday Igboho wọ́n ń jà fún ọmọ ilẹ̀ Yorùbá ni, bí gbogbo wa ṣe mọ̀, bá a ṣe rí. Ṣùgbọ́n ṣé kìí ṣe wípé àwọn kankan wà tó jẹ́ pé tí ọwọ́ ìjọba ò bá sí ń bẹ̀, èyí ó padà tẹ́, èyí ó padà kàbùkù ni? Látàrí ọ̀rọ̀ tó sọ nípa ọ̀rọ̀ Ìbà Gani Adams, wọ́n sọ wípé èyí tí ẹ bá fẹ́ ṣe, tọ́wọ́ ìjọba ò bá sí ń bẹ̀, ìjọba lè padà dáyàn lẹ́bi.
Torí yẹn láriwo tí olóyè Gani Adams máa ń pa.
Aláàjì, nígbà tó bá fi Bẹ́ẹ̀ ni, nígbà tó bá fi mú ọ̀gá ọlọ́pàá tó jáde tó dìbọn ọ̀rọ̀ olóyè Sunday Igboho wípé wọn àti release àwọn ọmọ kankan o, wọn àti rí àwọn ọmọ kankan kó ní ìgbèkùn àwọn ajínigbé o.
Wọ́n láwọn ọmọ ìjọba ń tà wọ́n.
Ọba ìlú náà sọ bẹ́ẹ̀, chairman local government sọ bẹ́ẹ̀, Aláàjì. Wọ́n lè
Bí ìgbà tó fẹ́ bring lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yẹn sí.
wọ́n lè accuse olóyè Sunday Igboho o.
Táwọn Fúlàní náà dẹ̀ tún sọ pé kán bá wọn kìlọ̀ fún.
Òfin lè gbé olóyè Sunday Igboho o.
Ọ̀rọ̀ Gani Adams àtúnwá fẹ́ padà ṣẹlẹ̀ pé ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ìlú tó lófin tó ní joyè, ìlú ló òfin ọwọ́ òfin wọn fi gbé Olóyè Sunday Igboho o. Tólóyè Sunday Igboho bá mọ̀ wípé ìjọba ò fọwọ́ síbi táwọn ń lọ, kán máa lọ síbẹ̀. Tó bá tún wá lọ síbẹ̀, ohun tí ò bá ṣẹlẹ̀, kán má jẹ́ kán máa gbé jáde lórí social media pé ó ṣẹlẹ̀ o.
Kán caution whosoever.
Kán caution whosoever.
Kan sọ pé ẹdú ẹdú àti ìgbà wọn sílẹ̀.
torí Torí bàtà ń lọ sínú igbó, ẹnìkan ló ṣà handle video.
Ìgbà Tàdé wọn àwọn Fúlàní, ẹnìkan ló handle fídíò.
Kì í ṣe Ara ta ló handle video? Ara àwọn crew wọn náà ni wọ́n handle video.
Bẹ́ẹ̀ ni.
So tó bá máa jẹ́ ló máa jẹ́ ká máa mislead àwọn èèyàn. Ẹ tó máa handle video wọn kàn jẹ́ máa fi yé wípé ká má máa ní tí ò bá yẹ ká gbé jáde, ká má máa gbé jáde.
Láti má máa fi ba Olóyè Sunday Igboho lórúkọ jẹ́.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́kìnní àlàjẹ́. Ẹlẹ́kejì, ká má máa jẹ́ káwọn ìwà nínú panic mọ́. Ẹ̀mẹ́pọ̀tọ̀ ní ká sọ pé Olóyè Sunday Igboho ti gba àwọn èèyàn lẹ̀, kí inú àwọn èèyàn dùn, kó wá dọjọ́ kejì kọ́ ọlọ́pàá wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́.
Àwọn èèyàn tó ní
kọ́ba ìlú sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, àwọn yóò tún ní à kí wọ́n máa múnu wá dùn sí. Wọ́n ń jẹ́ káwọn èèyàn wà nínú ìbẹ̀rù nìyẹn. Àní kó lè Sunday Igboho mọ̀ lọ sínú igbó lọ gba àwọn èèyàn lẹ̀, torí pé a rí pé nǹkan fẹ́ ṣe ni. Ṣùgbọ́n tí ò bá ṣẹlẹ̀, ká má jẹ́ káwọn tó ń release fídíò máa gbé jáde mọ́.
Kán caution wọn.
Kí wọ́n caution wọn àláyé, torí èmi ò ní jókòó sọ wípé kó lè Sunday Igboho ká má ṣe tó fẹ́ ṣe. Nínú ìròyìn tẹ́ ẹ̀ka, wọn náà ti wọnú gbó lẹ́ẹ̀mẹrin.
Bí ọba yẹn ṣe sọ nìyẹn, ó lẹ́ẹ̀mẹrin náà ti wọnú igbó.
Ẹ tó dẹ̀ wọnú gbó.
Ìyẹn ni pé wọ́n ti make attempt láti ṣe kinní yẹn.
attempt ẹ tó dẹ̀ wọnú gbó, aláàjì, òun náà risk life ara ẹ̀ ni.
Ah, ó risk ẹ̀ ni o.
Torí títí kankan bá ṣẹlẹ̀,
Ah, on his own ni.
On his own la máa pè é. So ẹ tó risk life ara ẹ̀ fún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kì í ṣe fún torí ààrẹ lómi tí ó jáde tí ó sọ wípé ààrẹ ló ń jà fún, ó fẹ́ make orúkọ ni. Tó fẹ́ make orúkọ, ìwọ́n náà wọnú gbó lọ.
Lọ make ọ̀pọ̀lọpọ̀ ní owó ló ń wájà rè.
Owó ló ń wó fẹ́ make orúkọ ni.
Ìgbà tó owó yẹn easy, ìwọ náà lọ ṣe bó ṣe ń ṣe kí wọ́n náà make
But fine, nínú ìròyìn tí ẹ̀ka jáde àti tọ́ba sọ, wọ́n ti wọnú gbó bí ẹ̀mẹrin. A rí i pé wọ́n múṣẹ́ yẹn láti gba àwọn ọmọ ẹ̀ sílẹ̀.
Ìyẹn ni pé wọ́n ti make effort láti gbà wọ́n.
Effort. So Alhaji, tí wọ́n jẹ́ pé wọ́n wọnú gbó tán make effort, kọ́ má jẹ́ káwọn tó ń handle fídíò wọn, social media handle wọn, kọ́ má máa mislead àwọn èèyàn mọ́, torí tán, torí kò sẹ́ tó lọ síbẹ̀, àwọn náà lọ àti cameraman wọn. Ohun tó ń post jáde làwọn èèyàn lọ ń repost. Òun lọ́pọ̀lọpọ̀ lọ ń repost. So fídíò yẹn tí ó bá jáde látọ̀dọ̀ Olóyè Sunday Igboho, àwọn èèyàn ní máa repost ẹ̀ wípé wọ́n ti gba àwọn èèyàn lẹ̀. So through social media handle wọn ni wọ́n ti ń repost.
Ah, because ariwo yẹn pọ̀, social media ti kún.
So àwọn ni kí wọ́n caution ẹni tó ń handle social media handle wọn, torí pé social media ó kù nǹkan tó ń bọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, ó dẹ̀ kù nǹkan tó ń tó àṣírí àwọn orílẹ̀-èdè Nàìjíríà. In tó wá ń bàjẹ́, ó wá pọ̀ ju in tó ń tún ṣe lọ.
Ó pọ̀ jù lọ.
In tó ń bàjẹ́ ó pọ̀ ju in tó ń tún ṣe lọ. Ẹ̀yin náà woru former senator ní Kogi State, Dino Melaye. Àwọn kò tí ì jẹun àárọ̀, wọn tí ì jẹun ọ̀sán. Dino Melaye yóò jókòó, yóò máa ṣó gbogbo lọ́dúnrún sínú ilé, gbogbo ìtìrí ọ̀nù ilé. Wọ́n máa ṣe fídíò, yóò jáde síta, wọ́n máa ṣó gbogbo mọ́tò tó ń park sínú compound. Ẹ jọ, kí ló kọ́ wa? Alhaji, èwo la fẹ́ gbàgbọ́ báyìí?
Orí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni màá padà sí, àṣìlò social media.
Alhaji, ibo la fẹ́ gbà, èwo la fẹ́ gbàgbọ́ nísìn? Ẹni máa ṣe ń mislead àwọn èèyàn, torí ẹlòmíì ò ní lọ wo source ibi tí news ti wá.
Àṣìlò.
Ẹlòmíì ò ní lọ wo source ibi tí fídíò ti wá. Tọkùnrin bá ti rí fídíò báyìí, ẹ woru ìtura gbọ́ nísìn. Ọlọ́run ṣeun o. Wọ́n ti gba omi rẹ̀ lẹ̀, wọ́n wà ní ààfin ọba Ìgbòho báyìí. The same ọba Ìgbòho tó sọ wípé wọ́n àti rí àwọn èèyàn mú jáde.
wọ́n àti Lẹ́fi ní orí àṣìlò social media tẹ̀ ń sọ yẹn ni mo máa support.
Bẹ́ẹ̀ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi social media mislead àwọn èèyàn pé ìṣèbí táwọn èèyàn fẹ́ gbọ́ ni, ẹ jẹ́ ká gbé síbẹ̀. Wọ́n fi ń pawó tiwọn, àwọn fi ń ní followers, wọ́n fi ń ní views. Àwọn ìjọba ló wáyé kan ṣe nǹkan lórí ọ̀rọ̀ social media Nàìjíríà. Ẹ tó ti ṣe social media lò tó lọ gbé first news jáde, kíjọba gbé.
Kọ́dẹ̀ mọ́rú ìdájọ́ tó máa tọ́ sónítọ̀.
Kán fún ní ìdájọ́ tó tó àti tó yẹ, tó ajá tìmọ̀ ní, tó ajẹ́ wọ̀n ni.
Because
àti fi social media mislead àwọn èèyàn. Ẹ tún ìtẹ́ra play nísìn wípé ẹ Olúwa ṣeun, ẹ bá a dúpẹ́ o, Olóyè Sunday Igboho ti tú gba àwọn èèyàn sílẹ̀ o, báyìí báyìí báyìí, wọ́n wà ní ààfin.
Àfi ọba tá à ń sọ pé ó ní pé wọn àti ìtọ́ àwọn èèyàn sílẹ̀.
The same ààfin ẹ̀dẹ̀ tó wá ní wọ́n wà.
Fídíò tẹ̀ ń rí Alhaji, ọ̀pọ̀lọpọ̀ àti rí báyìí o. Wọ́n á ti máa pín kiri pé Olóyè Sunday Igboho ṣe báyìí.
Látànà ló ti lọ viral.
Wọ́n dẹ̀ ń fún Olóyè Sunday Igboho ní wàhálà ni. Wọ́n ń ti wàhálà bọ̀ Olóyè Sunday Igboho lọ́rùn nítorí pé yóò padà dàbíi pé wọn ò jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Kódà mo a rí lára àwọn ọlọ́pàá tó sọ pé kán wọ̀nù Sunday Igboho pé iṣẹ́ oríyìn tàwọn ló kàn ń gbà láì tí ì ṣiṣẹ́ kankan.
Alhaji, wa dàbí pé wọn ò jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn. Á wá padà dàbí jẹ́ pé ọ̀rọ̀ Ìbà Gani Adams ń ṣe látàrí pé o ò lè dédé jáde lọ sínú gbogbo fẹ́ ṣiṣẹ́ táwọn ìjọba ò bá fọwọ́ sí, tó àwọn ìjọba ẹlẹ́ni ó padà wá dán ọ lẹ́bi.
Torí bí Ìbà Gani Adams ṣe sọ̀rọ̀ yẹn làwọn yẹn sọ pé irọ́ ni, ẹgbẹ́ nu sọ̀hún, ẹ̀yin ò fẹ́ lọ́n ti yín ni. Ìbà Gani Adams, àwọn ọmọ táwọn sọ ń ta àwọn ọmọ ọ̀rọ̀ ìjọba o.
Ṣé wọn wá mọ tán sọ ní ìsìn? Ṣé kò tí mo ṣẹlẹ̀ báyìí?
Wọ́n lọ ti ń bàjọba dì tipẹ́, àwọn dẹ̀ mọ́tò ti fojú àwọn rí.
Torí very soon àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn ọlọ́pàá wọ́n á máa complain, wọ́n á máa lodge complain nípa Olóyè Sunday Igboho wípé wọ́n ń gbé false news jáde.
Àwọn dẹ̀ lè mọ̀mọ́ pẹ̀ tó jẹ́ pé àwọn tó wá ń dùn kámẹ́rà wọn ni.
Wípé wọ́n ń gbé false news jáde. Mo rí news gangan níjẹta àbáná Alájí, bóyá jẹta ni, àwọn sójà wọ́n ní pé ó dàbí táwọn máa ti ń wọnú igbó lọ nísìn, àwọn ọmọ ọmọ àwọn press dání.
Ẹ bẹ́ẹ̀ ni, ìròyìn yẹn ó jẹ́ ní o. Wọ́n fẹ́ kí gbogbo àgbáyé tẹ́ ẹ máa ń bà wá lórúkọ jẹ́ fún Ẹ̀yin náà ní kẹ́ ẹ máa record iṣẹ́ tá à ń ṣe.
Tẹ́ mọ́ bà lórúkọ jẹ́ fún. Bẹ́ẹ̀ ni Alájí.
Ọ̀rọ̀ gidi dẹ̀ ni.
Tó gbogbo àwọn TV station, radio station, ẹ máa ń bẹ̀rù àtẹ́lu orílẹ̀-èdè Nàìjíríà.
Torí látàbúrà
Ká máa mú yín dání lọ sínú igbó.
Pé so bẹ́ẹ̀ ṣe ẹ máa record tó ń ṣẹlẹ̀ kẹ́ ẹ máa post yẹ.
Torí ẹ gbóríyìn fáwọn náà rí, so wọ́n máa mú yín lọ sínú igbó. Ó wá kẹ́ntì ọ̀nà.
Wọ́n bá ní ẹnìkan ló wà ní duty.
Ó wá kẹ́ntì ọ̀nà.
Ẹ sà.
Aláàjì, ọ̀rọ̀ Ìbà Gani Adams ọlọ́mọdé padà máa ṣe lórí ọ̀rọ̀ àwọn ìjọba kò ṣèjọba.
Because ààrẹ Gani Adams máa ń sọ̀rọ̀ yẹn pé ìjọba mọ̀ sí kíni.
Torí tó wá fi máwọn ọlọ́pàá tá máa ń complain nípa ọ̀rọ̀ Olóyè Sunday Igboho, tá bá dẹ̀ ń dìbọn ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ó mì pé wọ́n á padà sọ wípé wọ́n jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn nìyẹn. Bọ́ tó Olóyè Sunday Igboho bá sì mọ̀ ẹ́ pé àwọn sì fẹ́ ṣiṣẹ́ yìí, àwọn dẹ̀ ní àyè láti wá àwọn èèyàn jáde, àwọn tó ń jí gbé. Ẹ sọ fẹ́ tó handle social media page yín kó mọ̀rọ̀ àwọn fídíò tí ó mọ̀ post jáde, ká mọ̀rọ̀ fídíò tí wọ́n mọ̀ post jáde, ká mọ̀ mọ̀ mislead àwọn èèyàn mọ́. Wọ́n ti mislead àwọn èèyàn jù.
So that ìyẹn òfin ní máa terminate image tiwọn.
Bẹ́ẹ̀ ni, àti last week ni àwọn tí ń post pé àwọn ọmọ wọn tọ́jú Ògbómọ̀ṣọ́ wọ́n ti rí wọn yẹn. Irú mood lẹ fẹ́ jẹ́ káwọn bí àwọn ọmọ yẹn máa wà? Ẹ̀yin tẹ́ ń ṣerú iṣẹ́ báyìí lórí péjì yín, ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n gbé òfin jáde lórí ọ̀rọ̀ oní social media láti fi caution àwọn tó ń lò nílòkulò, tó fi àpapọ̀ jùlọ àwọn tó fi ń borúkọ Nàìjíríà jẹ́.
láti fi caution àwọn tó ń lò nílòkulò.
Alájẹjẹ ń fi síbẹ̀ báyìí.
Pàápàá àwọn tó fi ń ba orúkọ Nàìjíríà jẹ́.
A lè máa jókòó síbi kankan máa borúkọ orílẹ̀-èdè wa jẹ́ ká wá rò pé nǹkan gidi ó padà jáde ńbẹ̀. A lè máa jókòó sílùú kan ká máa borúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, ká máa rò bẹ́ẹ̀ pé nǹkan rere ó padà jáde ńbẹ̀ fún wa. Kò ní padà jáde torí pa borúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ni. Ohun tó dẹ̀ wọ́pọ̀ nìyẹn lórí social media. Ohun tó wọ́pọ̀ nìyẹn lórí social media. 80% of youth Nàìjíríà a máa máa tarnish orúkọ orílẹ̀-èdè Nàìjíríà ni. A máa máa tarnish orúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan máa pe Nàìjíríà ní zoo. Ṣáwọn tó wá ń gbénu ẹ̀, ṣé animal ni wọ́n ni? Àwọn youth wọ́n máa pe Nàìjíríà ní zoo. Ṣáwọn tó wá ń gbénu Nàìjíríà, ṣé animal ni wọ́n? Tó wá ti ń gbé wọn l'animal, àti kí bàbá àti àtìyá àti ẹ̀ náà ẹranko ni wọ́n. A jẹ́ pé àwọn family ẹ̀ tó wà ní Nàìjíríà náà, they are all animals. Báwo la ṣe máa wo orílẹ̀-èdè Nàìjíríà tá a máa lo negative words fún orílẹ̀-èdè Nàìjíríà, a máa bẹnu àtẹ́lu orílẹ̀-èdè Nàìjíríà, a máa sọ̀rọ̀ burúkú sí orílẹ̀-èdè Nàìjíríà? A ti gbàgbé àwọn ọ̀rọ̀ tá a sọ, a ti gbàgbé àwọn ègún tá a gé sórílẹ̀-èdè Nàìjíríà. A máa padà lọ sórílẹ̀-èdè Nàìjíríà yẹn, a máa padà lọ tẹ́lẹ̀ bẹ̀. Àdẹ̀fẹ́ kí nǹkan rere ṣẹlẹ̀ ńbẹ̀. Ètò ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe ní Aláàjì, a máa bẹnu àtẹ́lu orílẹ̀-èdè Nàìjíríà lórí social media, a máa sọ̀rọ̀ burúkú orílẹ̀-èdè Nàìjíríà dé làwọn èèyàn wà tá ti ń ṣe nǹkan rẹ̀. Aṣáwọn tó ń ṣe ṣòwò lórílẹ̀-èdè Nàìjíríà Aláwọn tó ń ṣe business.
dáadáa. Àwọn oníkàràkátà wà bẹ́ẹ̀.
Refinery Dangote, ebi orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Company Dangote kò tó ní refinery, ebi orílẹ̀-èdè Nàìjíríà ló wà.
tó ti ń mẹ́kọ̀ owó ẹ̀. Àìmọye, àìmọye, àìmọye àwọn tó jẹ́ pé Nàìjíríà ní companies wọn wà, tó dẹ̀ jẹ́ pé billionaire ni wọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àtà jẹ́ kankan tá a ní kankan tá a wà ní diaspora, a máa sọ̀rọ̀ lórí social media, a máa ba orílẹ̀-èdè Nàìjíríà, a máa bẹ̀rù àtẹ̀rù orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Economy Nàìjíríà better many African economy, Alhaji. Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Economy wa Nàìjíríà ó better many African economy.
Olófi jẹ́ pé tí ó bá jẹ́ pọ̀rọ̀ insecurity yẹn náà fi ba nǹkan jẹ́, kápẹ́ tí oúnjẹ ní ọ̀ àìmọye ìlú tẹ́bi ń pa.
Insecurity ni. Ebo orílẹ̀-èdè Ghana la wà yìí, àìmọye African countries tí wọ́n lè sọ jáde lórí social media torí òfin wọn ni. Àìmọye. Mo ń wo fídíò ibi tó ti mú ọmọ ẹlẹ́ṣọ́ rẹ̀ lọ sí court. Mi ò mẹ́tò ń record, Alhaji, tó ń pariwo, "DSS, do you want to shoot us? Useless DSS, useless people." Ẹ wúrọ̀ àwọn ọ̀rọ̀ báyìí lórí social media. Ó ń pè DSS ní useless DSS. Tó bá wà arrest yín, wọ́n á pariwo pé ẹ DSS are arresting us o, wọ́n ti ń kó wa o.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní sọ̀ǹkan tó ṣe.
Tí DSS bá ń ṣiṣẹ́ wọn, order ni wọ́n place wọn kọ́ lọ ṣiṣẹ́. DSS ò lè dédé dìde lọ́fíìsì wọn kọ́ ló máa ṣe tó wù wọ́n. Wọ́n give wọn ní order ni. DSS ń ṣiṣẹ́ wọn, ẹ̀kan record ẹ̀ ń pariwo useless DSS. Ara àwọn kan tá à ń sọ ní Alájì, kò lè ṣẹlẹ̀ ní Ghana bí Alájì kọ́ ní káwọn security wọn, ẹ wò báwọn security wọn, àwọn security wọn ní Ghana, wọ́n máa bombard the studio nínú live program ní TV station ní Ghana. Wọ́n lọ gbé radio presenter, TV presenter, kò sẹ́ni tí ó sọ̀rọ̀.
Nàìjíríà ò lè ṣe bẹ́ẹ̀. Kó jẹ́ Nàìjíríà ni, wọ́n máa park sí ìta kí ẹni ẹ fi parí program yẹn.
Àwọn pariwo ẹ Yes, Nàìjíríà máa park síta kó pa program kó tó arrest ẹni, but Ghana ní live program, TV program, popular program ní TV station Ghana, àwọn security wọn wọlé, wọ́n break studio wọlé, wọ́n di arrest wọn ní live program. Kò lè ṣẹlẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀. Àwọn kankan tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà, ó ń ṣẹlẹ̀ ní African countries mi. Nàìjíríà lára máa jókòó tá a máa bẹnu àtẹ́lù Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Àwọn kan jókòó, wọ́n máa pe Nàìjíríà zoo, Nàìjíríà is a zoo country. Àwọn ẹbí ẹ̀ sì wà ń bẹ̀, bàbá ẹ̀ wà ń bẹ̀, yé ẹ̀ wà ń bẹ̀. Ajẹ́pọ̀ àwọn bàbá ẹ̀ tó wà nù ẹ̀ náà, ẹranko ni wọ́n nìyẹn. Tíjọba ò bá dá, ẹja bẹnu àtẹ́lù ìjọba. Ẹ̀mí jẹ́ ká máa bẹnu àtẹ́lù orílẹ̀-èdè wa mọ́.
Ìjọba lè yẹ hàn náà.
Táwọn country míì tẹ́bá wọn lo slogan tá à ń lò, bí ẹ ṣe ń lò pé Nàìjíríà is a zoo, táwọn country míì bá wà lò pé Nàìjíríà is a zoo, ẹ wà máa jà pé wọ́n ń bú country yín. Bónígbà bá ṣe pé gbẹ́ẹ̀ ni wọ́n bá pè é, bónígbà bá ṣe pé gbẹ́ẹ̀ ni wọ́n bá pè é. Ẹ bá kàn máa wà South Africa, àwọn tó ń gbé bẹ̀, ẹ máa bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí wọ́n bá yẹn ń gbé báyìí ní sí pé go and fix your country, ẹ wá ní wọ́n ń lé yín. Tá a bá fẹ́ bújọba tí ò dá, ẹ jẹ́ ká bújọba ìpéjọba ò dá. Ẹ má jẹ́ ká máa bu orúkọ orílẹ̀-èdè wa mọ́. Àwọn kan sọ pé Ọlọ́run ṣe mi ò sí bẹ́ẹ̀ mọ́, tó bá sí mi àwọn family ẹ̀ wà bẹ́ẹ̀.
Àti pé ìrìn tó lè padà gbé yẹn wá lọ́jọ́ kan.
Tó bá sí mi àwọn family ẹ̀ wà bẹ́ẹ̀. Orílẹ̀-èdè wa ní Nàìjíríà, àlèmọ́jọ́ kùsùn ká máa bẹnu àtẹ́lù pé orílẹ̀-èdè wa kíní kan tí ò dáa. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní African countries mi tí ò jáde lórí social media, torí pé wọ́n lófin lórí social media ni. Àwa ò lófin lórí social media tiwa.
Bí o dẹ̀ fẹ́ sápamọ́, wọ́n á rí ẹ.
Wọ́n á rí ẹ níbí. Ọmọ Ghana kan bẹ lamẹ́ríkà tó ń bẹnu àtẹ́lu Ashanti King wọn. Alájí, wọn lọ gbé.
Òun á dẹ̀ ti rò pé òun ti escape.
Wọ́n gbé wá padà sí Ghana bíi tọ́lọ tì mọ́lé. Ṣùgbọ́n Nàìjíríà, àìmọye àwọn bloggers tó wà nìyẹn yín, European country, UK, London, everywhere, wọ́n á wà ní social media, ẹ máa bẹnu àtẹ́lu Nàìjíríà, ẹ máa pe Nàìjíríà lórúkọ kórúkọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ ti jáde lọ síbi tẹ́ ẹ wà. So na àlàyé mo yẹn sọ pé a ti máa ń fi social media bẹnu àtẹ́lu orílẹ̀-èdè wa, a máa ń fi social media mislead àwọn èèyàn. Ètò bá jò tó ọbẹ̀ tó yẹ ká sọ, àní sọ ètò ò da bẹ̀ èyí tó bá da lórílẹ̀-èdè Nàìjíríà. Alájí, nígbà míì, fún àpẹẹrẹ, màá wà lé, màá máa wo TV station yìí, Arise News, ní morning show wọn láàárọ̀, ó ní segment kan tó máa ń sọ̀rọ̀ trending nípa Nàìjíríà.
Wọ́n á dẹ̀ máa sọ nǹkan gidi tí Nàìjíríà ṣe.
Níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á sọ nǹkan táwọn ọmọ Nàìjíríà ṣe ní diaspora, lamẹ́ríkà, ní UK, ní everywhere, ní Germany, ní France, táwọn ọmọ Nàìjíríà ṣe. Àwọn artist Nàìjíríà, wọ́n máa sọ. Ìgbà tí Burna Boy, Nàìjíríà ò lọ sí World Cup, Alhaji, Burna Boy perform ní opening ceremony World Cup. Social media bloggers mélòó ló gbé jáde, Alhaji? Bloggers mélòó ló gbé jáde?
Àbí Amẹ́ríkà náà ṣá láwọn olórin.
Amẹ́ríkà ní olórin tó pọ̀.
Wọ́n dẹ̀ pọ̀ Europe náà.
Gbogbo African countries tó lọ, ṣé wà ní artist ni? Nàìjíríà tí ò tún qualify tí wọ́n lọ, Burna Boy ló tún kọrin pẹ̀lú Shakira ló open ceremony. Bloggers mélòó ló gbé jáde? Bloggers mélòó ló praise Burna Boy from Nigeria? Bọ̀dọ̀ wá jẹ́ pé Tinubu ló wà ní UK tó ṣubú tó fẹsẹ̀ kọ, gbogbo yẹn á ti gbé jáde. A máa máa fi page wa, a máa máa fi tarnish orúkọ Nàìjíríà. Ẹ̀dẹ̀ ń gbàdúrà kí Nàìjíríà dáa. Báwo Nàìjíríà ṣe fẹ́ dáa? Àjọ máa máa jẹ̀yà yẹn lọ ní, Aláàjì. Ẹ̀yin tẹ́lẹ̀ social media and tẹ́lẹ̀ followers, ẹ fi ń borúkọ Nàìjíríà jẹ́ lórí péjì yín, ẹ wá ń gbàdúrà kí Nàìjíríà dáa.
Ká padà sórí ọ̀rọ̀ Gani Adams àti ti Sunday Igboho. Mo rí pé ẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé lára ọ̀rọ̀ tí ààrẹ máa ń sọ nìyẹn.
Àárọ̀ ọ̀rọ̀ tó sọ ló ti ṣe yìí.
Pé ìjọba.
Ipa àwọn ọmọjọba dáadáa, àwọn sì ti bá ìjọba ṣiṣẹ́ rí. Ara ẹ̀ náà là ń sọ yìí. Alhaji, very soon, ọlọ́mọdé kan sanction olóyè Sunday Igboho.
Because òun làwọn kan ti ń jáde tán, láwọn ní Fúlàní group.
Ọlọ́mọdé kan sanction olóyè Sunday Igboho pé kó mọ̀ lọ bring issue lórí ọ̀rọ̀ Fúlàní again pẹ̀lú Yorùbá.
Àwa di pé iṣẹ́ tàbá ti rán ẹ, má lọ síbẹ̀ mọ́.
má Lọ síbẹ̀ mọ́.
Ah, meanwhile, tó dẹ̀ ń lọ ṣe nǹkan tó dáa ni.
Èyí tó dáa ni, ṣùgbọ́n social ẹ̀ tó handle fídíò wọn ni kó handle ẹ̀ dáadáa. Wọ́n fi fídíò wọn, wọ́n fi mislead àwọn èèyàn, wọ́n fi mislead àwọn èèyàn. Èwo ni wọ́n ti gbà wọn ọmọ sílẹ̀, wọ́n ti wà láàfin ọba.
Ẹ a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́pàá náà sọ pé wọ́n ti gbà wọn ọmọ sílẹ̀. Chairman local government, wọ́n ti gbà wọn ọmọ sílẹ̀. Ọba ìlú gẹ́ni, wọ́n ti gbà wọn sílẹ̀. Kí wọ́n ló dé tí wọ́n fi social media àdùntàn fi mislead àwọn èèyàn?
Òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ, tó bá jẹ́ pé wọ́n ti fẹ́ nìkan jófin rí.
Kéde ṣáàtà ló wá fídíò inú igbó tẹ́ ẹ lọ, kéde ṣáàtà ló fídíò pé wọ́n ti tú àwọn èèyàn sílẹ̀, ṣùgbọ́n èmi mislead àwọn èèyàn bọ̀. Tó ìjọba bá ti fẹ́ nìkan jófin, tẹ́lẹ̀ fi òfin sílẹ̀, àwọn Nàìjíríà máa mọ̀ wọ́n ṣe máa ń lo social media. Ṣé bá sọ nípa UK tó sọ pé ọmọ tí ó bá ti above 18 years kò gbọdọ̀ entitled to social media mọ́.
Àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ náà ló fà á tó fi sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti fòfin sílẹ̀. The same thing Nàìjíríà, àwọn tí ẹ̀kẹ́ bá lórí social media lẹ́mọ̀ bá bàkúbà táwọn fi ṣòṣì ìrànà lórí social media.
Wọ́n á kàn máa ṣe rán dandan káàkiri.
Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Alhaji, ètè mi rí pàtó bẹ́ẹ̀ ni pé ẹni tó ń handle kámẹ́rà fídíò wọn kó mọ orí fídíò tá a máa release jáde.
So that àwọn èèyàn ní máa copy.
Wọn ní máa copy and paste láti máa sọ nǹkan míì, torí àwọn alápàtà pọ̀ Nàìjíríà. Wọ́n á copy and paste láti sọ nǹkan, láti develop ẹ̀sọ́ tẹ̀ ẹ̀ ṣe. Torí tó bá ti ń lọ jù báyìí, ẹ kàn máa gbọ́ pé IGP àti commissioner of police wọ́n á kàn pé olóyè Sunday Igboho wípé òun tá ní ìṣorúkọ wa o, òun tá ní ìṣorúkọ àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ọlọ́pàá ló fẹ́ máa gbà ṣe.
Iṣẹ́ ọlọ́pàá ló fẹ́ máa gbà ṣe. Wọn ò dẹ̀ gbàṣẹ́ ọlọ́pàá ṣe. Àwọn náà ní àníyàn pé àwọn fẹ́ gbà wọn mọ́ àtàwọn tó jí kó sílẹ̀ ni. Ṣùgbọ́n ǹjẹ́ ọ̀nà tí wọ́n ń gbé gbà ṣó tọ́ àbí ṣé kò tọ́?
Ọ̀nà tó dẹ̀ tọ́, ìjọba náà ní kíjọba ó fọwọ́ sí. Àwọn ò dẹ̀ ready láti fọwọ́ sí.
Ọ̀nà tó dẹ̀ tọ́ ni, ó dẹ̀ kíjọba fọwọ́ sí. Bọ́jọba fọwọ́ sí.
Àwọn ò dẹ̀ ready. Bí n táwọn èèyàn sọ pé ó máa ń mú àwọn èèyàn fura síjọba pé ọ̀rọ̀ ìfẹ́ dàbí pé ìjọba gẹ́gẹ́ ló ń ṣe kínní.
fọwọ́ sí. Àárín tó lé ń bẹ̀ kíjọba fọwọ́ sí tó lé Sunday Igboho àti Ìbà Gani Adams.
Àbí?
Ẹ wọnú gbó lọ.
Kíjọba pè é sí méjì pé wá.
Ẹ wá iṣẹ́ ìdánwò yín.
Ẹ lẹ́ẹ̀ lè ṣe kínní.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ẹ lọ ṣe kárí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n ká má parọ́.
Wọ́n rí pé inú fún àyà fún ọ̀pọ̀lọpọ̀ fi ń rìn ní gbòòrò náà, fi ń sùn náà, fi ń jí náà, fi ń lọ náà, fi ń bọ̀. Alhaji olóyè Gani Adams, olóyè Sunday Igboho, kàn tẹ̀ díẹ̀ díẹ̀ o, kàn tẹ̀ díẹ̀ Nípa ọ̀rọ̀ àwọn tó record, torí ta àárín pé olóyè Sunday Igboho ní wọ́n pé wọ́n ní wọ́n gbé lọ wá àwọn èèyàn.
Nípa ọ̀rọ̀ àwọn tó ń record fídíò yẹn.
Nínú ọ̀tẹ́ sọ wọn náà ti wọnú gbó lẹ́ẹ̀mẹrin.
Lẹ́ẹ̀mẹrin, bẹ́ẹ̀ ni, ọba yẹn gan ló kọ̀ fáwọn.
A nìkan máa ń lọ, ṣùgbọ́n àwọn tó ń handle fídíò wọn kàn ṣe díẹ̀díẹ̀, kàn tẹ̀ díẹ̀díẹ̀.
Ọ̀rọ̀ yẹn fẹ́ jẹ mọ́, ó fẹ́ dàbí ọ̀rọ̀ kan tí ẹ sọ ní ọjọ́ kan nípa irú ẹkùn.
Bẹ́ẹ̀ni.
Tẹ ní bí olóyè Sunday Igboho ṣe ní àníyàn tó dáa tó, pé kán kìlọ̀ fún àtó wà lẹ́yìn Ẹni kó mọ̀ jẹ́ pé àwọn ni yóò máa fẹ́ kó bá wọn.
Àníyàn tó dáa tó, àwọn tó wà lẹ́yìn wọn. Òun ló ti ń ṣẹlẹ̀ yìí. Torí oní fídíò lè wá láti ta kó mọ̀ tẹ̀lé wọn lọ́dún gbó.
Àpẹẹrẹ irú ẹ̀ Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n máa ní ẹni tó ń handle kámẹ́rà wọn lọ́wọ́. So tó máa ń handle kámẹ́rà yín, ẹ mọ́rú fídíò tá a máa release jáde. Tó lè sọ nígbà òbá lè monitor ẹ, ẹ jẹ́ kẹ́nìkan monitor ẹ̀ tó ń di kámẹ́rà yín mú. Torí tí wọ́n kọ́ bọ̀, torí ẹ̀yin ni o, orí Sunday Igboho ká má fi bà yín lórúkọ jẹ́.
Kọ́ má fi kọ́ má fi ba orúkọ wọn jẹ́.
Kẹ́ má tún fi ní issue. Kẹ́ má fi ní issue.
Wọ́n láti wà very careful.
Kẹ́ má fi ní issue lọ́dọ̀ àwọn ìjọba, kẹ́ má ní issue ní state, kẹ́ má ní issue ní federal. Torí wọ́n fi di pé ẹ ti lọ ní issue ní state. Torí bẹ́ẹ̀ mi ṣe ń wò, mi ò tiẹ̀, mi ò mọ̀ bóyá gómìnà Ọ̀yọ́ State gangba tí olóyè Sunday Igboho.
Pa irọ́ o, kò gbà pàápàá o.
So kọ́mọ̀ lọ ní issue pẹ̀lú state government.
Ìgbà tán gan débẹ̀ kan tán kí àwọn èèyàn pé ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, àwọn kò wulẹ̀ lápò, ẹ dúpẹ́ lọ́wọ́ gọ́vnọ̀.
Wọn dà kọ gómìnà, so kọ́mọ̀ lọ ní issue kó o jẹ́ pé bóyá ẹni tí gómìnà gan ń dẹ tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ gọ́vnọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní sọ̀rọ̀.
Àmì tó ń sọ bẹ́ẹ̀ ni, àmì tó ń sọ̀yàn. Torí wọ́n ti gómìnà bá máa sọ̀rọ̀, alájì, ọwọ́ òfin ni wọ́n á fi mú wọn.
Òfin dẹ̀ olúwa rẹ̀ kàn máa wọlé ni.
Èyí kò mọ̀ wọlé, ọwọ́ òfin wọ́n á fi mú wọn. Ìgbà wọn padà sọ wípé wọ́n padà ní pé olóyè Sunday Igboho ń terrorize ìlú. Nígbà tó ti di báwọn Fúlàní tí wọ́n ti mú wọn ní ìjáde.
Àwọn ìbò téèyàn ò gbọ́ rí tẹ́lẹ̀.
Wọ́n ni wọ́n máa kà jáde pé olóyè Sunday Igboho ti ń terrorize ìlú. Ìgbà kan àwo kan lọ́dọ̀ tèmi o, èmi ò lè ní kólóyè Sunday Igboho máa wọnú igbó. Ẹ wọnú igbó, ẹ bá wa ṣiṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ bá wa wá àwọn èèyàn jáde. Tẹ́ bá máa pẹ́ fẹ́ ya fídíò, ẹ fẹ́ shoot fídíò, ẹ mọ irú fídíò tí wọ́n á máa post jáde. Ẹ mọ irú fídíò tí wọ́n á máa post jáde. Ẹ má máa post fídíò tí wọ́n á fi máa deceive àwọn èèyàn mọ́, tí wọ́n á gbọ́ yes láàárọ̀ tá a darí táwọn ọlọ́pàá máa debunk ẹ̀.
Torí orúkọ tí Tó ẹ̀yin ará lé, apá ibi tí a ti dá dúró fún ti ìrọ̀lẹ́ yìí, òun rèé.
Bẹ́ẹ̀ni. Lẹ́ẹ̀kan sí akíyà wa.
Akí matron wa.
Bẹ́ẹ̀ni.
Akí lọ́lì mama, akí ginger, arẹmọlẹ́kùn ni wọ́n, kọ́lọ́mbà wa rẹ àwọn náà lẹ́kún lásìkò yìí. Akí kún wa ìpè wọ́n kú ara fẹ́ra kù, ẹ kú àmúmọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Lágbára Ọlọ́run, Ọlọ́run á tù yín lọ́kàn. Ẹ ṣeun. Tó ìpàdé wa máa di lọ́la.
Ní tí mo sọ lẹ́ẹ̀kan láàjì, ẹ tún fi kún mọ́.
Ibi ń tẹ̀sán pé a máa wá sórí ètò lọ́la bí o.
Rárá, tẹ́ bá ti jó mọ́ yín lára, ẹ yóò mọ àwọn ará ilé mi lára. Tẹ́ bá ti ń kìlọ̀ ní màmá ọmọ olóòkú, ẹ mọ rántí àwa grandchildren náà.
Ọ kò lè mímí lára òṣèlú yẹn ní àmọ́ mi ọlọ́mọdé kí mo kú màmá yìí lára.
Kẹ́kẹ́ àwa ìbejì, àwa grandchildren.
Mi ò lè kí yín o. Ẹ ti fọ́ọ̀sì olúwẹ̀ ká mọ̀ pé wọn ká mọ̀ pé wọn.
Tábà tí wàá máa sọ grandchildren, ṣe ká ẹ bá ara mi.
Ẹ mọ̀ mú wa torí mi ò fẹ́ ṣe grandchildren. Ẹ kúkú ṣe grandchildren kan dálúwẹ̀ láàmú ni. Ká pé grandchildren ní
Látọ̀lá lọ, alájí, ẹ mọ̀ kí àwa grandchildren náà.
Tó.
Ẹ̀ńtàtú àwọn ẹ̀ńtàtú sí. Ẹ ṣeun gbogbo lé o, a kì í wá wípé ẹ ṣeun láti àárọ̀ títí di àkókò yìí. Apá bíi la máa gbà lọlé lọlé màmá ẹ pẹ̀lẹ́, ojú òní tí yín.
Àmín.
Ọlọ́run bá òkè yóò bá wa tù yín nínú.
Àmín.
Yóò dúró tì yín.
Àmín.
Ẹ lágbára Ọlọ́run, ẹ̀yin màmá yóò dà láṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá pátápátá tí ẹ ti bá a fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, tẹ bá a kí lọ́lé màmá. Ẹ ṣeun o, ojú òní tí yín láṣẹ ọjọ́ jìnnà síra wọn ni Yorùbá máa ń sọ. Ẹ ṣeun, ojú òní tí apá bíi la máa gbà lọ. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní pa náà fi àárín gbogbo wa o. Ẹ ṣeun o, ẹ ṣeun gbogbo gbà bí ìbọ̀lá gbajú lórúkọ tèmi tí gbogbo wọn sí àyè bọ̀bọ̀ ká máa kí wa wípé eré o.
Eré kàbìtì.
Kàbìtì.
Lẹ́ẹ̀kan sí akí lọ́lí màmá, àwọn míì tó tún ṣe kí wọn náà, wọ́n ní ká bá wọn kí lọ́lí màmá dáadáa wípé wọ́n kú àtẹ̀mọ́ra ti màmá wọn tó ṣe aláìsí o. Wọ́n ní ká bá wọn kí lọ́lí màmá dáadáa pé wọ́n kú ti màmá wọn tí wọ́n ṣe ṣaláìsí. Lágbára Ọlọ́run, ẹ̀yìn wọn á dáa o. Tó lọ́lí màmá, tẹ́ bá ń gbọ́, gbogbo QH Radio family, Ní gbogbo ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí ni wọ́n ní ká máa kí yín pé ẹ kú àmúmọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra títí màmá yín tí wọ́n ṣaláìsí. Ẹ̀mí yín á gùn, ẹ pẹ́ láyé nínú àlàáfíà. Ẹ ṣeun, ìpàdé wa tó di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.